Wa ẹwà àwọn yẹn sí ìbú ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun, gbogbo wa lápapọ̀, ẹ jẹ́ á sọ pé Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammadin.
Ala sayyidina Muhammadin.
Wa ala alihi.
Wa ala alihi.
Wa sahabihi.
Wa ashabihi.
Wa sallim.
Wa sallim.
Alájà Bàrí ti dé, ẹ dákun, ẹ yọjú sí wa, bóyá kẹ́ ẹ wá bìkan jókòó. Àwọn ẹni Ọlọ́run náà wà níkàlẹ̀ yìí, gbogbo àwọn àlùfáà ńláńlá náà wà níkàlẹ̀. Bàbá àbáwa Sheikh Ojúlarí Asnos àbáwọn níkàlẹ̀. Bàbá Sheikh Abdulateef Meyọ́nà wọlé bá wa, àbáwọn àwọn ará wọn ìyá alálùbáríkà, àwọn ìyá rí àrí wọn. Alájọ ọpẹ Fákọyìn lọ́ọ̀kan yìí pẹ̀lú àwọn alájà wa, Alájà Abdulrasheed, àbáwọn náà. Alájà Àṣànírè, àbáwọn. Mama wa ń dàlá olókùúta, àwọn rèé kalẹ̀. Mama wa alájà wa Fauziya, alájà Bọ́lá Musi, wọ́n ṣẹ̀ lọ ni. Gbogbo àwọn mama wa rèé kalẹ̀. Sẹ̀bílù Najat, Sẹ̀bílù Najat tẹ̀rí tí mò ń ṣe, ẹni tó fi ẹsẹ̀ mi lébẹ̀, mo fẹ́ kẹ́ bá mi gbé o.
Inshallah.
Ẹni tó fẹsẹ̀ mi lébẹ̀, ṣé rí, kò sí champion forever o, current champion ló wà o. Bàbá wa Usama, mo sọ̀rọ̀ kan lọ́dọ̀ àwọn MC nígbà tá à ń bọ̀ ń sìn. Ṣé gbogbo ẹ̀dá tó bá jẹ́ celebrity àbó bá jẹ́ ràwọ̀ mọ́fì kan yìí, gbogbo ẹ̀ tó bá jẹ́ ìràwọ̀ àròlé sambo, onítíátà ní ẹni, àáfàá ní ẹni, olórin Ìsìláàmù ní ẹni, gbogbo bí pìrìsẹ́ńtà ní ẹni, gbogbo bí kíbi láyé tọ́lọ̀ ń bá pè ẹni ràwọ̀, kéèyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí ìràwọ̀ tẹ́ rí yẹn. Ìyàwó ìtàlẹ́ olókùúta aláyàkí, èèyàn mẹ́ta nílò ràwọ̀.
النجوم ثلاثة.
Ìyàwó la Fatia, ìyàwó ká Umu Niyas, ajakabaya, gbogbo yín ni mo rí o.
النجوم ثلاثة.
Saheed. Ṣe ìràwọ̀ lágbájá ó popular, wọ́n mọ̀ lamẹ́ríkà, wọ́n mọ̀ ní London, wọ́n mọ̀ káàkiri. Alájọ pẹ́fà, èèyàn mẹ́ta nílò ìràwọ̀.
نجم.
Ìràwọ̀ wá pín sọ́nà mẹ́ta.
نجم.
Alájà Bàrítidé, ìràwọ̀ kan bẹ́ẹ̀ lọ àwọn tí wọ́n ń lò ràwọ̀.
يغيب قبل صاحبه.
Ìràwọ̀ yẹn a máa shine, wọ́n á monitor wọn yẹn káàkiri, a popular, kò síbi tá àti nímọ̀. Àmọ́ o, ṣe ìràwọ̀ yẹn, síwájú kẹ́ni yẹn tó kù láyé, ìràwọ̀ yẹn ó kọ́kọ́ kú kó tó kú. Ìràwọ̀ yẹn á kú kó tó kú, yóò mọ ẹbẹ láyé o, àmọ́ kò ní ní sáàmà. A máa ẹ mọ̀ mí ni, èmi ni mo kọrin kan báyìí, ẹ mọ̀ mí ni, èmi lè máa ń pè wá sí ìgbà kan báyìí, ẹ mọ̀ mí ni, àà tí mo wà ní tíátà tí mo gbọ́ pa ọba dání báyìí. Najmọ̀.
نجم يغيب قبل صاحبه.
Ìràwọ̀ alákọ̀ọ́kọ́ nù yẹn ni máa fi sọ gbogbo ẹ̀dá tọ́lọ̀ ń bá ṣe ní celebrity àbò nẹ́sà láyé, wọ́n fi ìgbéraga pọ́nrọ̀ rẹ̀. A rí ọ̀ à ń pè ọlọ́rọ̀ ayé jẹ́. Alájà Sàní báwọn rí ẹ̀ máa ń pẹ̀lú mi. Ìràwọ̀ alákọ̀ọ́kọ́ nínú àwọn táwọn táwọn tó ń lò ràwọ̀ láyé nù.
ونجم يغيب بعد وفاة صاحبه.
Ojúlárí. Ìràwọ̀ ẹlẹ́ẹ̀kejì nínú àwọn táwọn tó ń lò ràwọ̀ láyé, ìràwọ̀ yẹn, ẹni tó nìràwọ̀ apọ́pùlà anista, wọn máa pè káàkiri, wọn máa káàkiri, àmọ́ ọjọ́ tó bá ti kú báyìí, ìràwọ̀ yẹn á bá kú, kò ní rọ́mọ tí yóò jogún ẹ̀. Akàn ẹ̀kọ́ kan nìtàn ó kàn máa atẹ́gùn kàn máa fẹ́ wálé kọ̀ọ̀kan, bóyá jọ́ tí di DSTV, Africa Magic Yorùbá, tó bá kàn sóò fíìmù rẹ̀ lákàn rántí á ẹni yìí náà mọ̀ rí. Àbí tẹ́ ẹ bá lọ party táwọn DJ táwọn máa ń play music, táwọn bá kàn play orin ẹ̀ á ẹni yìí náà mọ̀ rí. Allahu Akbar. Ẹ sì bá ń gbọ́ náà bá mi tóbi.
ونجم يدوم مع صاحبه ولو كان مفقودا.
Ìràwọ̀ ẹlẹ́kẹta. Aláàjì wa ọpẹ́ ifá, ìràwọ̀ ẹlẹ́kẹta ó ní ìràwọ̀ tó yẹ kó yóò máa bẹ pẹ̀lẹ́ni tó bá níràwọ̀ yẹn, kódà bẹ́ẹ̀ tó yóò bá sí láyé mọ́. Bí yóò bá sí láyé mọ́, orúkọ rẹ̀ ò ní parẹ́. Bíi ta ni? Aláàjì àgbà Shehu Kamal.
لو كان مفقودا.
Bíi ta ni? Sheikh Adam Lágége.
لو كان مفقودا.
Bíi ta ni? Sikiru Ayinde Barrister.
لو كان مفقودا.
Bíi ta ni? Haruna Ìṣọ̀lá.
لو كان مفقودا.
Bíi ta ni? Àyìnlá Ọmọwúrà.
لو كان مفقودا.
Ẹ wo bẹ́ẹ̀, ẹ wo bẹ́ẹ̀, ẹ wo bẹ́ẹ̀, ẹ wo bẹ́ẹ̀. Kò sí ọgbọ́n láyé, wọn à sí láyé mọ́. Kò sí bí wọ́n ṣe dákọ̀ tíátà láyé lẹ́nu, wọn ò ní gbàgbé Ògúndé. Abẹ́kọ̀ọ́ tíátà. Ẹ̀yin tẹ́ ń kọ fújì, bó lẹ́sẹ̀ ń kọ fújì láyé tẹ́wàá sọ pé gbàgbé Barrister? Báwo lẹ́sẹ̀ fẹ́ gbàgbé? Ọlọ́run ti parí ọ̀rọ̀ àwọn kan bẹ́ẹ̀. Ṣé wá ní sẹ̀bílù nàjà títí mo wá ń ṣe?
Ibi tá a ti lọ.
Ẹni tí mo wá ń wò kọ́ ṣe pé mi náà tí bá ń wò wọ́n báyìí pé Ọlọ́run jọ wù mí láti máa ṣe irú nǹkan báyìí láyé. Wàláhì, àwọn nájókòó yìí àti gawat. Wàláhì tàlà, wàláhì, rúmọdé mi.
الله أكبر.
Àwọn ni máa ń wò bí Ọlọ́run ẹ̀ ń tó ń ṣe ìwú èmi náà láti ṣe.
ما من أمام إلا.